Aláròye máa wí o.
A kò dá Wike mọ̀ rárá, Fubara ní olórí ẹgbẹ́ wa nípínlẹ̀ Rivers, Bwala. Olùdámọ̀ràn pàtàkì fún Ààrẹ Bọ́lá Tinubu lórí ọ̀rọ̀ ìbáraẹnisọ̀rọ̀ Daniel Bwala ti sọ gbangba wípé Gómìnà Siminalayi Fubara ti ìpínlẹ̀ Rivers ní olórí ẹgbẹ́ All Progressives Congress tí òfin dá mọ̀ nípínlẹ̀ náà. Ó ní mínísítà fún ọ̀rọ̀ olú ìlú ilé wa nílùú Àbújá, Nyesom Wike, kò ní ààyè kankan nínú ẹgbẹ́ APC nítorí ara igun kan nínú ẹgbẹ́ Peoples Democratic Party (PDP) ló wà. Àlàyé yìí kò ṣẹ̀yìn wàhálà ojoojúmọ́ tó ń wáyé láàrin Gómìnà Fubara àti Nyesom Wike báyìí, èyí tó sì ti mú kí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ náà sọ wípé dandan dandan ni kí àwọn yọ Gómìnà Fubara àti igbákejì rẹ̀ kúrò nípò. Nígbà tó ń sọ̀rọ̀ láìpẹ́ yìí, Bwala ṣàlàyé pé Wike kò lẹ́tọ̀ọ́ kankan láti kẹnubọ ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Rivers, ohun tó bá sì wà nínú òfin ní ẹgbẹ́ wọn yóò tẹ̀lé. Ó ní mo fara mọ́ gbogbo àlàyé tí alága àpapọ̀ ẹgbẹ́ APC Nentawe Yilwatda ṣe wípé Gómìnà Fubara ní olórí ẹgbẹ́ APC nípínlẹ̀ Rivers, Wike kì í ṣe ọmọ ẹgbẹ́, nítorí náà kó lè sọ̀rọ̀ fún APC. Ó lè jẹ́ olórí ẹgbẹ́ PDP nípínlẹ̀ Rivers látàrí pé ó ti ṣe gómìnà rí, kò sì sí gómìnà ẹgbẹ́ PDP lórí àlééfà níbẹ̀ báyìí, ṣùgbọ́n nínú APC, olórí ẹgbẹ́ APC ní Gómìnà Fubara. Bwala sọ síwájú sí wípé Ààrẹ Tinubu jẹ́ ẹni tó bọ̀wọ̀ fún àgbékalẹ̀ òfin, ó sì bu ọlá púpọ̀ fún ìlànà àátẹ̀lé ìyẹn nínú ẹgbẹ́. Nítorí náà, ohunkóhun tó bá jẹ́ èrò àwọn aṣáájú ẹgbẹ́ APC lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers, òun ni yóò fara mọ́. Lórí ìgbésẹ̀ ìyọnípò tí àwọn aṣòfin ìpínlẹ̀ Rivers ń gbé, Bwala ṣàlàyé pé ohun kan ṣoṣo tí ẹgbẹ́ APC dúró lé lórí ni pé gbogbo wọn gbọ́dọ̀ fààyè gba Fubara láti ṣèjọba rẹ̀ láì sí ìyọlẹ́nu kankan. Àṣẹ ilé-ẹjọ́ sì ti sọ wípé kí wọ́n dáwọ́ ìgbésẹ̀ ìyọnípò náà dúró ní kíákíá. Bwala fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ipò Wike nínú ìṣèjọba yìí gẹ́gẹ́ bí mínísítà ó yàtọ̀ gédéǹgbé sí ti ọmọ ẹgbẹ́ APC, níwọ̀n ìgbà tó sì jẹ́ wípé Fubara ní gómìnà ìpínlẹ̀ Rivers lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni olórí ẹgbẹ́ náà. Oṣù kejìlá ọdún 2025 ní Gómìnà Fubara kúrò nínú ẹgbẹ́ PDP tó sì lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ APC, tí ẹgbẹ́ náà sì ti ṣèlérí láti ṣàtìlẹ́yìn fún ìdìbò sáà kejì rẹ̀ lọ́dún 2027. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.